Akí gbogbo ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run, kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àkí gbogbo yín, àkí yín pé tẹ́ ń fi ọkàn bá wa lọ, tẹ́ ń ṣàdúrà fún wa, tẹ́ nífẹ̀ẹ́ wa, Olódùmarè ò ní kórìíra yín. Gbogbo wà ń bẹ́ wà ń bẹ́ yóò ní di tí ó sì ń bẹ́ mọ́. Ọ̀rọ̀ kan ni mo mú wá nírọ̀lẹ́, ọ̀rọ̀ ọ̀bọ̀ yìí mọ́ mú ni àti yóò padà tẹ̀. Nígbà lè mọ̀ mú tí ń ṣe felenge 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 sí sọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àsopàdà tẹ̀. Ọ̀gbẹ́ni forí oyè lẹ̀, fipò lè mọ̀mú lẹ̀, wọ́n ní wọ́n ló tọ̀ nípò lè mọ̀mú, fipò lè mọ̀mú lẹ̀ fún wọn, àbí? Mo àti gbáyé mo ti mú lọ láti dórí mọ́mbàrí alájà kan ọ̀la oníta ó lè mọ̀mú láti dórí mọ́mbàrí.
Tẹ́ ẹ bá ti dórí mẹ́mbàr, ìmáàmù ẹ ti máa ń gbàgbé orí mẹ́mbàr lẹ́wà.
Alájà kan ní lè mọ̀mú láti dórí mọ́mbàrí, ó sì jẹ́ pé ọ̀rọ̀ bá lẹ́rọ sọ ẹ̀sẹ̀ mi ò mọ̀ pé yóò tẹ̀. Ọpẹ́ ni lè mọ̀mú Ògbómọ̀ṣọ́ kúrò lórí ibi tó wáyé. Àwọn ọmọ ilé Ayílára wọ́n ti sọ wípé èso ọmọlé àwọn, wọ́n fẹ̀yìn pọ́n wọlé ni.
Sọ́dá yín lójú pé ọmọ yẹn sọmọ lẹ́yìn, ànúdá wa lójú. Sọ́dá yín lójú, ànúdá, ó dá yín lójú, ànúdá. Tí kò bá dá yín lójú, tí ẹ bá rí ọ̀rọ̀ sọ, tí a bá padà ṣe ìdájọ́, ibẹ̀ ló parí sí. Bàbá wa invite ẹ̀, wọ́n fún lọ́jọ́, wọ́n ní kó kó àwọn representative ẹ̀ wá láti ilé ayíléré, láti ilé Ayílára. Wọ́n pe àwa náà, wọ́n ní àwọn representative wa káwa náà kó wá láti ilé Ayílára. Wọ́n wá ṣe panel. Wọ́n dá panel lẹ̀. Panel yẹn, ààrẹ àgọ́ was there, Ìyálóde of Ògbómọ̀ṣọ́ land was there, Abẹ́ṣẹ̀ was there, Abẹ́ṣẹ̀ àti Bára. Yes, àwọn márùn-ún tí wọ́n wà bẹ́ẹ̀ nìyẹn. But Abẹ́ṣẹ̀, because he is a Muslim, wọ́n fi head panel yẹn. So wọ́n dẹ̀ pè wá dẹ̀ débẹ̀. Ó proof títí ẹ̀, gbogbo àwọn tó kó wá pátápátá, àwọn tí wọ́n fọ̀ sí category mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ tí wọ́n yé sọmọ inú ilé àwọn ni, lẹ́yìn ẹnìkan ṣoṣo tó jẹ́ síátà tí ń pera ẹ̀ ní mọ́gàjì nìkan ló wà pẹ̀lú ẹ̀, kò sàdédé wà pẹ̀lú ẹ̀, òun lọ́mọ tó rí tó sàfihàn pẹ̀lú ẹ̀. Gbogbo àwa táwa láti ilé Ayílára tá a jẹ́ àkíkí Ayílára, original Ayílára, akọ àwọn tiwa náà kalẹ̀, wọ́n ní ká pàtàn, wọ́n ká ló pàtàn, kò rí ìtàn pa, kò rí ìtàn kan pa. Lẹ́yìn ọ̀rẹ́ yìí yí padà ló ń dá kọ̀ọ̀kan lára wa yí pé bàbá kan ló sọ̀tàn fóun pé ọmọ ibẹ̀ lòun. Àá. Bàbá ti so lẹ́yìn ọ̀rẹ́ yìí tá a sọ yẹn tán, kábíyèsí ní ká lọ. Ìgbà tó máa di alẹ́ the same day, bàbá kábíyèsí ránṣẹ́ fún ìyá rẹ̀ pé kí wọ́n gbé ìyá rẹ̀ wá, sí pé obìnrin lọ́mọ ẹni tó ń bímọ fún. Wọ́n sì gbé ìyá rẹ̀ wá. Nígbà tí wọ́n gbé ìyá rẹ̀ wá, sorry, nígbà wọ́n gbé ìyá rẹ̀ sílẹ̀, ìyálóde sọ̀rọ̀ ìpé gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin, ìyá obìnrin ní obìnrin mi náà, níbi tá a dé yìí, ẹ jẹ́wọ́ ibi ọmọ ẹni tí í ṣe. Ìyá kalẹ̀ mọ́lẹ̀ Ayílára, ìyá náà ọmọ ẹnì kankan o, òun ọmọ ẹnì kankan yá Ayílára lẹ́yìn ẹnìkan tí ń jẹ́ Sílífà. Wọ́n á ní Sílífà wo? Ọ wá ní Sílífà Aláàjì Làtí nílé kéwú lókè àgbẹ̀dẹ lòun mọ̀. Báwo ló ṣe yẹ sí yín? Ìyá yóò sọ nǹkan. Èmi tí mo sọ̀rọ̀ yìí, mo á bí ìyá yẹn léèrè pé téèyàn bá lọ́kọ níbì kan, ẹ gbọ́dọ̀ ní ẹ̀gbọ́n ọkọ, ẹ gbọ́dọ̀ ní àbúrò ọkọ, ìwọ̀n ẹ gbọ́dọ̀ ní àwọn tẹ́ ẹ jọ ṣorogún nínú ilé. Ìyá yẹn ní òun ò lè sọ nǹkan kan o, òun ò sì bí ẹnì kankan síbí. Ṣùgbọ́n wọ́n sọ wípé kó wọ́n sọ wípé ilé Ayílára lòun bí wọn sí. Nítorí wọ́n mú ọ̀rọ̀ yẹn dùn ní pé gbogbo àwọn tó yà lórí chat ẹ̀, ó sọ pé ẹnìkan ìyá ṣìgá, ẹnìkan Táírù, ìyá ẹ ọ̀sàdárúkọ márùn-ún àbí mẹ́fà. Gbogbo àwọn tó dákọ̀ ẹ tó ní àwọn jọjọ́ ọmọ bàbá lókun ọ̀tọ̀ wọn sọ mọ́nú ilé, kódà àrí wọn rí. Bí mo ṣe ń sọ yìí, kó produce fọ́tò bàbá rẹ̀, kó produce fọ́tò bàbá bàbá rẹ̀, bàbá tó bí bàbá rẹ̀, kó produce ẹ̀. Àwọn àgbàlagbà wà nulẹ̀ tí wọ́n bá lè àdẹ́ta ẹ̀ bọ́ kò lè produce ẹ̀. So bàbá mọ́gàjì inú ilé wa nílé Ayílára tó jẹ́ the headed person, àwọn ni wọ́n jókòó bí báyìí, àwọn ni wọ́n jókòó yìí. Bàbá tí wọ́n lógo, tí wọ́n dé fìlà, tí wọ́n tẹ̀ yìí, àwọn ni mọ́gàjì inú ilé Ayílára, kò sẹ́lòmíì.
Akọ̀wé ilé Ayílára ni àwọn ni wọ́n jókòó pẹ̀lú àyè. Bàbá tó jẹ́ chairman inú ilé Ayílára, wọn ò tẹ̀lé wọn wá torí pé wọ́n ṣàìlera, so frequency wọn máa ń tọ̀, so wọn náà báwo làwọn ṣe wọn máa tọ̀ ní ṣẹ́jú ṣẹ́jú? That's why tí ò jẹ́ wọn bá wá. So lẹ́yìn àwọn eléyìí, kò sẹ́ni kankan tó ń jẹ àwọn kan mọ́. So bàbá tí wọ́n sì nà òun nìyí, bàbá yẹn sì mọ ìtàn, kò síbi kankan tẹ́nìkan kò mọ̀. Even bàbá tó bí èmi, bàbá yẹn láti pe ẹni tó gbé wá sílé Ayílára pé Yusufu, Yusufu wọn ń pẹni náà Yusufu Situ. Níbo lẹ ti rí ọmọ Yunusa yìí? Ibo ló ti jáde? Wọ́n ní láti wọn sọ yìí pé igun Àbáàsì ni. Bàbá tèmi ń béèrè yìí pé ta ló bí gbogbo àwọn ọmọ tọ́jà látà Àbáàsì? Gbogbo wọn pátápátá àjọ gbé Ghana ni. A sì mọ mọ́kàlù because a ní family house, bí family house la ní ní Ghana, tó yẹ pé is domicile or is dominated by all the Ayilaras. Gbogbo wọn la mọ̀lẹ́ ọ̀kọ̀ọ̀kan. Bàbá Yusuf Situ yẹn, wàláhì tàláhì súnmọ́bìláhì lẹ́dí láìláìláwà, tí mo bá parọ́ kọ́nà ọba tó mú mi. Bàbá yẹn láti máa sọ fún bàbá mi pé kèé sọ ọmọ bẹ̀rùn, àwọn kan tì síbẹ̀ yẹn. Tí mo bá parọ́ kọ́nà ó bínú sí mi. Dádì mi sí gbà tí bàbá Yusuf yẹn kúrò bẹ́ẹ̀, dádì mi láti máa sunkún wípé Túndé orí tó ṣẹlẹ̀ ní. That is number two, torí pé time ti lọ. Nílé Ayílára, nílé Ayílára, ìdílé ọba ni wá. Àìjẹ́ Olú, ẹ̀rí pé nínú orúkọ rẹ̀ Tẹ́lẹ̀ àti Yunus Olúṣínà ló pera ẹ̀. Kò sí ọmọ inú ilé Ayílára kankan tí jẹ́ Olú. Adé ni wá, Adé ni wá. Èmi tí wọ́n sọ̀rọ̀ yìí, Adémọ́lá ni wọ́n jẹ́. Kò sọ́mọ ilé Ayílára kankan tẹ́ẹ̀dì tí ò ní adé. Àìjẹ́ Olú. Nígbà tí bàbá rẹ̀ kú, bàbá rẹ̀ tó pè ní bàbá rẹ̀, ìta gbọ́ ni wípé ilé kan tí wọ́n ń pè ní ilé agbọ́mọ́mì, tá à ń pè ní ilé Mọ́gàjí Ajílóba, ibẹ̀ ni wọ́n lọ sin bàbá rẹ̀ sí. Kí ló dé kò sin bàbá rẹ̀ sínú ilé Ayílára? Ó tún sọ yí pé ìyàwó mẹ́ta ni bàbá òun bí, ni bàbá òun ní, ọmọ tí bàbá òun sì bí. Ok, ọmọ tí bàbá òun sì bí, ọmọ 15, 14 ló ní bàbá òun bí. Láti ọjọ́ tá a ti ń fa ọ̀rọ̀ yìí, àwọn ọmọ ìyáálé méjèèjì yòókù, wàláhì làzim, àárí wọn lé Ayílára o. So lẹ́yìn eléyìí, bàbá Ṣọ̀ún mo sọ wọ́n set panel, wọ́n gbọ́ ògùn kìíní, wọ́n gbọ́ ògùn kejì. Ibẹ̀ ni wọ́n ti rí pé ibi ìtàn tá à ń sọ yẹn ni wọ́n ti rí pé ọmọ yìí sọ wọn lé wọn lóòótọ́. Wọ́n dẹ̀ ní kó step aside ní October 25th, 2023, wípé kó padà. Wọ́n náà bàbá tó wọ́n sọ, bàbá Ṣọ̀ún sọ wípé ìyọ́ nílé máa ń wo, ṣùgbọ́n padà sílé Ayílára kó lọ settle ọ̀rọ̀ rẹ pẹ̀lú wọn, step aside. Ìtí bàbá yẹn sọ nìyẹn láti ọjọ́ láti October 25th. Mo fi orúkọ Ọlọ́run àbúra sí i, bàbá bá lé ní àgbúrò ẹnìkan ní jẹ́ Àjíkẹ́ o, kò lè yọjú sínú ilé Ayílára. Kàkà tó fi lọ kóòtù ló gbà lọ. Lẹ́yìn eléyìí, àwọn League of Imam and Alfas l'Ógbómọ̀ṣọ́, àwọn náà sit lórí ẹ̀, àwọn náà discover the same thing, ọmọ yìí ò ṣe bí ọmọ inú ilé wọn. Wọ́n rọ̀ yí pé kóun náà step aside, kóòtù ló gbà lọ. Lẹ́yìn eléyìí, àwọn tá a pè ní àwọn Special Committee on Islamic Affairs, tó jẹ́ pé àwọn ni wọ́n ṣètò gbogbo ọ̀rọ̀ Islam l'Ógbómọ̀ṣọ́, àwọn náà tún lábẹ́ àwọn bàbá tí wọ́n jókòó yìí, ààrẹ mùsùlùmí of Ògbómọ̀ṣọ́ land, Ṣéwù, àwọn náà tún gbé panel dìde, wọ́n tún ṣe findings. The same thing làwọn náà tún rí pé ọmọ yìí ò ní bíbí pẹ̀lú wọn. Kàkà tí ó fi ṣe bẹ́ẹ̀, it's from court to court, it's one injunction to another, it's one injunction from one another. Ó wá instigate àwọn èèyàn online, Facebook, àwọn èèyàn ni wọ́n wá ń promote ẹ̀ wípé ọmọlé Ayílára ni. Ọlọ́mọ sọ fún òun ò bí ọmọ, èèyàn ará àtà ń sọ wípé ó bímọ. Wọ́n ní ẹ à ń parọ́ mọ́ ni ẹ kíní kan. Ó tún bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí kábíyèsí. Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí kábíyèsí, ó ń bú kábíyèsí, kó máa bá kábíyèsí sọ̀rọ̀ bí wàá ti ń gbá ẹgbẹ́ bàbá ńlá bàbá rẹ̀ sọ̀rọ̀. Ìdílé Ayílára àsí nínú nǹkan yẹn. So ìdílé Ṣọ̀ún pẹ̀lú gbogbo tí ń sọ káàkiri pé torí pé ọba jẹ́ Christian ńlọba fẹ́ fi yọ òun kúrò, ọba ò dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pàápàá.
Justice.
Wàláì, ọba ń sọ wípé orí justice lòun ó dò lé lórí.
Ọba ò dá sí àpèrè yẹn, but ó fẹ́ incite religion war inú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ tó yẹ pé Christian, Muslim nínú ilé kan náà, kódà babaláwo ẹjọ́ ọmọ gbénu ilé papọ̀ ni, tí bàbá kan náà jọ bí yín, tí ò ṣẹlẹ̀ rí látìgbà tí wọ́n ti dé, látìgbà tí wọ́n ti Ṣọ̀ún tí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tó ti yẹ̀ sí. So in this way, à ń fi àsìkò yìí, a fi ń sọ fún gbogbo wa yín pé bàbá Ṣọ̀ún ò lọ́wọ́ sí gbogbo tọmọ yìí ń sọ o. Bàbá Ṣọ̀ún ò sọ yìí pé kí wọ́n yọ lè máa mú o. Ìdílé wa, ìdílé Ayílára ńlá gbé ọ̀rọ̀ lọ sọ́dọ̀ Ṣọ̀ún gẹ́gẹ́ bí adarí, gẹ́gẹ́ bí olórí ìlú, wípé kí wọ́n bá wa dá sọ̀rọ̀ yìí. Bàbá sì dá sí. Dídá sí bàbá dá sí yẹn, òun ńlọ́fà wàhálà, torí pé ó ti rí pé gbogbo àwọn bàbá ti rí náà rí òdodo ló fi wá ń sọ lórí Facebook, lórí social media káàkiri pé Ṣọ̀ún fẹ́ yọ òun. Ṣọ̀ún ò lọ́wọ́ sí, Ṣọ̀ún ò rẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀. So Ọlọ́run dẹ̀ rí mi pẹ̀lú nǹkan tí mo sọ, tó bá yẹ pé rọ́ ni, Ọlọ́run mú mi.
Àsogúnkógún ló fẹ́ jẹ́ tó fi ń pàtàkì tán, wọ́n á kó sàtífíkẹ́tì jáde, sàtífíkẹ́tì jáde, sàtífíkẹ́tì àwòrè ẹ́ kí o tó lè fi ara ẹ̀ pé ọmọ ilé ibì kan ló tó nílò sàtífíkẹ́tì ni. Níwà délé súpọ̀tọ̀ wọn àwọn ìwà ìbílẹ̀ ìmọ̀ ní sàtífíkẹ́tì kí n tó sọ pé ọmọ ilé súpọ̀tọ̀ ni mí. Ṣé ìyìn ní bàbá ni àbí ìníyà? Bí bàbá ní bàbá, ṣé tí sẹ́mi ní bàbá ni àbí tí wọ́n bá wọn bàbá mi, bàbá bàbá mi ò mọ̀. Àìkú àdísẹ́ nìyẹn kan tí wàá sọ̀tàn sọ̀tàn tí wọ́n àpètàn mi kan ilé ibi tí mo ti wá. Ṣé mo nílò sàtífíkẹ́tì yá? Kárí mi wá mi wá jẹun jáde ilé wa, ṣé mo nílò sàtífíkẹ́tì? Ẹgbẹ́ lè mọ́mú ẹ sọmọlé Ayílára, fi ilé olólẹ̀ kó o fòye olóyè ilẹ̀ tó gbọ́, fi ilé wọn lẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ò gbọ́ mọ́, kò gbọ́ mọ́, kò lè gbọ́ mọ́. Nígbà Akégbàgold ti Ìbàdàn bíi, ọ̀tọ̀ ni tí Akégbàgold, ọ̀tọ̀ ni tóun rò. Ní tóun rò ni pé bóyá àárín ọba àti símọ̀mù yẹn nìjà wà. Àwọn Akégbàgold wá gbéra láti Ìbàdàn bíi, Akégbàgold gbéra láti Ìbàdàn bíi tó dọ̀hùn. Nígbà tí Akégbàgold wá délé wọn, tí ó gba àwọn ọmọ ọkọ tí wọ́n wá yọjú.
A lọ Ògbómọ̀ṣọ́ ní 7 days ago, a dẹ̀ wí nǹkan kan lórí ẹ̀ títí dòní àárọ̀ yìí.
Allah.
Kí ló fà á tá a dákẹ́? Àkọ́kọ́ ń tó jẹ́ ká dákẹ́ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, à ń rí sáyìn pé Ọlọ́run lè fún wa ní iṣẹ́ yẹn ṣe, bó ṣe le tó tó díjú tó tòró díjú la bá kó mbẹ̀.
Allah.
Ó díjú la bá kúrò mbẹ̀, ó le gán la bá kúrò mbẹ̀. Kódà ń bẹ nú àwọn ọmọ ìyá tó jẹ́ pé bí mo ṣe débàdàn náà pè mí, kí ló bó lọ́hún tá a dẹ̀ download everything, àwọn ibi tá a rìn sí nì, àwọn ibi tá a rìn sí nì, bó ṣe ṣẹlẹ̀ ní, táwọn náà dẹ̀ tún gbìyànjú pé bọ́yọ́ Ọlọ́run lè fáwọn náà ṣe.
Ṣe pé last program náà mo ti sọ, tí mo ti sọ̀rọ̀ sọ fún ìmọ̀ọ́mù yìí, tá a lè bá ń play program wọlé, inú mi á dùn. Tá a lè bá ń play last program yẹn wọlé, tí mo sọ wípé gbogbo bí o ṣe ń bú ọba àlú yìí yìí, ọmọ ọkọ kan èé bú ọba àlú ẹ̀ kó wá fi sórí mídíà. Ṣé nígbà tó bá àlú mi inú àmọ́dù, ṣé sára bá mi mọ̀ mú ni? Láti ìdí mo sọ tí mo ti sọ̀rọ̀ sí, tí mo sọ fún ìmọ̀ọ́mù pé irú wà tí lè mọ̀ọ́mù yìí ń wù, ọmọ ọkọ kan èé wùwà báyìí. Sẹ́rí àti bàbá tó ká Madina, àbí bẹ́ẹ̀ ni pé mo dá fági tó gbé kí tó gbé ìsọmọ ọkọ ọmọ àlè jati jati ó bá ń kó sàtífíkẹ́tì kì. So Akégbàgold wa, àwọn wá rò pé òun àti ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ló ní èdè àìyedè. Ohun tó máa Akégbàgold lọ nìyẹn. Nígbà tá Akégbàgold dọ̀hùn, àwọn Akégbàgold gan fọ́, àwọn Akégbàgold wọ́n fẹ́ yìnrìn dè Ìbàdàn ni. Nígbà wọn ni kí òṣèré dá níbo la fẹ́ dẹ́rẹ́ sí i. Nígbà àwọn ọmọdé sọ wípé alákòrí yìí sọmọdé wa, wọ́n fẹ́ yìn pa wọn lé ni. Wọ́n á pàtàn, ó wá sórí ìtàkodò. Nígbà tí èsọmọdé náà, èyí tí wọ́n sórí ìtàkodò ni. Ó ń sọ̀rọ̀ bàbá kan, ó bí ìyá kan, ó sọ ọmọ kan nù. Nígbà wàá sọ ọmọ kan nù, ọmọ tán sọnù wàá ló bí òun. Ó ń wóró wóró. Nígbà tí gbọ́ bá nu òmò pé ó tẹ̀, ó ti tẹ́. Ọ̀gbẹ́ni Lèmọ́mù, wọ́n lè sọ ọmọ lé Fipò lè mọ̀mú lẹ̀. Ìwà mi tó ṣe nísìn tó dùn èmi, ó wá gbé ọba lọ kóòtù, ó gbé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ó gbé wọn lọ kóòtù. Torí lójú tí ẹgbọ́n tó ń ṣẹlẹ̀ yẹn bẹ́ẹ̀ ni pé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ló ń plan ẹ̀. Kí ló rí tó fi gbọ́ba lọ kóòtù? Kí ló bá ṣe fún ọba? Ọba yẹn dẹ̀ sọ, àwọn akégbàgbọ́dù náà sọ, wọ́n sọ pé ọba sọ wípé òun ò ní nǹkan kan pẹ̀lú ìdílé wọn àti máàmù yóò lòun ò ní nǹkan kan pẹ̀lú wọn. Ọba sọ wípé àwọn ni wọ́n mú lèmọ́ọ̀mù wá tó ní kóun fàṣẹ sí ọmọ òkú wọn bá ṣe lèmọ́ọ̀mù tí wọ́n ní pé à ìdílé báyìí lèmọ́ọ̀mù kan o, ó yá ẹ̀yin ìdílé yìí ọmọ oyè yín dà sọmọ oyè yín ni, ó yá ẹ káwọ kan. Ọba lóun mọ́ pa ìdílé wọn débi pé wọ́n á sọ pé ẹ ó yá ẹ fi lè jẹ mọ́ fi lè jẹ, kí wàá ní tọba tó tún gbé lọ kóòtù. Gbogbo ọmọ ilé wọn pátá náà jáde ni wọ́n sọ̀rọ̀ wípé bọ̀bọ̀ yìí sọmọlé wa, tó bá dẹ̀ kí sọmọlé wọn kó fífpò lè mọ́mú lẹ̀, ó kàn wá ń járí mọ́nú. Mo wá wá sí wọn kan ó lọ gbé mufti mufti mufta o, kí ló ń pè yín, ọmọ lásán ọmọ lásán, ọmọ pàpà lági ó lọ gbé wá. Ìyún wá wá sí wá sí ó ní sórí àwa support imam, a support imam, kò dẹ̀ ní kó ń bẹ̀ dìndìnrìn, kò ní kó ń bẹ̀. Wọ́n lè sọmọdé àwọn àbí ṣé ó dàbí pé èyí mufti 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 ó dàbí pé customer ṣe sí, wọ́n lè sọmọdé àwọn ìwọ́n sọ pé kò ní kó ń bẹ̀, tí ó bá ti kó ń bẹ̀, tó bá ti lé kó ń bẹ̀ lọ gbé bẹ̀ padà. Nígbà tí ẹ bá ti dá sọ́dọ̀ ó tún gbé ba lọ kóòtù yóò àdórí kàfílátù kàfílà ó lé tó àdórí mọ́mbàrì ẹni mọ́ sí ìgbé yóò àdórí mọ́ orí àwọn orí mọ́mbàrì alẹ́ kàfílátù kàfílà náà lọ.
Tí àwọn aráalé Ayílára tí wọ́n bá ní àwọn ò fẹ́ ṣe ìbáàdà lára imam, tí imam bá mọ̀ wípé tọ́ yẹn kì í ṣe tòun, kó náà dá padà fáwọn tó ní. Ẹ̀gbọ́n tí mo wí, tí imam bá mọ̀ wípé ẹ̀tọ́ yẹn àwọn kọ́ làwọn ní, because ọ̀rọ̀ yẹn ti orújú gán.
Ó ní ọ̀dọ̀ pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ Islam ni ẹ̀jẹ̀ àtò ẹ̀ ní tí ogun wọn rò ní tí kàfílátù kàfílà náà ló ní pé òun àtọ́ba ló ń jà ábọ̀ bá jà, ṣùgbọ́n tí ibi tọ́rọ̀ yẹn ń lọ, ó ti ibi tọ́rọ̀ yẹn ń lọ, òun dókítà kìnìkan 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 ó wá ń gbé sàfikẹ́tì kí náà fi sàfikẹ́tì ṣe? Wọ́n lè sòyè rẹ, wọ́n lógun fẹ́ǹsì wọlé ni, ó mọ̀ kó fẹ́ǹsì wọlé ni, ojúlówó gbàgbọ́ ọwọ́ jáde padà, ó jump ó fún fẹ́ǹsì wọlé, ojúlé ni wọ́n àwọn ọmọ ọkọ ti dé, ó fún fẹ́ǹsì wọlé, wọ́n àgbójúlé wọ́ jáde padà, ó gbọ́ bọ̀ Ògbómọ̀ṣọ́, ó gbọ́ balọ̀ kóòtù. Nítorí mo pọ̀ máa lè náà nìyẹn, bọ́ba ìṣètò máa lè ṣẹnu ọba àlú ó pẹ̀lú ìlú rẹ, ó sì sú ọba àlú rẹ, ó sì sú ẹ̀ sí kóòtù. Ẹ wá ní kọ́ba Ògbómọ̀ṣọ́ kó wá rìn kóòtù, bọ́mọ àlè ṣe ṣe nítorí mo pọ̀ máa lè náà nu ọba àlú tiẹ̀ ó sú ẹ̀ sí kóòtù. Nítorí mo wá wò ni pé ǹjẹ́ èsì pé bóyá torí pé torí tèmi ló tẹ̀lé nìyẹn o, kó mọ̀ jẹ́ pé bóyá torí pé ọba ò kí ń ṣe Muslim náà ṣe ń bàjá. Létà wá padà realize àti gbogbo àwọn kàfílà àtàkì gbàgbọ́ tán lọ, gbogbo wọn wọ́n ti sá sẹ́yìn báyìí, wọn ò dá sí mọ́ nígbà tó dé pé yín tó wà nílẹ̀ yìí àwọn nǹkan ṣe táwọn lè dá sí. Wọn ò sì fẹ́ wá sọ fún gbogbo ayé pé tí ìwọ̀n Ògbómọ̀ṣọ́ aláyé gun fẹ́ǹsì wọlé ni o, àtàkì gbàgbọ́dọ̀ àti kàfílà kàlà, wọn ò fẹ́ wá sọ fún gbogbo ayé pé ogun fẹ́ǹsì wọlé ni, wọn wà mọ́ bẹ́ẹ̀ fẹ́ dá sí. Ṣé wọ́n á sọ pé kí wọ́n fi ẹni tí ó tọ́ lóyè joyè ni? Àwọn méjì wọ́n ti sẹ́fà ṣáìdì báyìí. Ẹ rí i pé mo ò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Àwọn fẹ́ ṣe pé ẹja ṣètò Ọlọ́run, ọmọ Ọ̀yọ́ jọ ní gbogbo wa, Ọ̀yọ́ ṣe jẹ́ gbogbo ẹja rẹ̀ bá wọn dá sí. Nígbà tó débẹ̀ wọ́n rí pé kèé ṣe tí àwọn lè dá sí, wọ́n yà jókòó, wọ́n ṣe mẹ́lẹ́mgẹ́. Ọ̀gbẹ́ni lè bẹ́mù forí oyè ilẹ̀, ó yẹ wọn ọ̀tọ̀ sí ọ. Mọ jò pé ó fẹ́ jogún gógún ni, ó wá fẹ́ wá pàtàkì tán, ó kú òun bẹ́ẹ̀ lọ́dún yìí ló kú òun bẹ́ẹ̀. Pé sàbíkè tó ń kó kí wọn ò wúlò, apọ̀mọ́lé ni ọ́, kì í sáwọn àbúrò rẹ lé yóò tún wá máa takò ọ́. Ṣebí tóyè bá wọlé kan, ṣebí àǹfààní gbogbo àwọn tó wà nílé náà ni iná yòókù ọmọ dùn ní pé Torí nínú ilé ẹnìkan náà ló joyè nínú ilé kan, kì í ṣe wúwa lálẹ́ joyè. Nípasẹ̀ dé yìí, tẹ́nìkan bá jẹ́ lè joyè nínú ilé kan, ìdùnnú ní fún gbogbo ọmọ inú ilé nǹkan pátá pé oyè tiẹ̀ wọlé àwọn. Ó wá tá àwọn ilé ayé lára gan lọ́rùn kó mọ́ padà bọ̀ ọ́nú ilé wọn mọ́, kó lọ bọ́ sílé ẹlòmíì ju kó wá bọ́ sí ẹnìkan ọ̀dọ̀ ẹnìkan tí èso ọmọlé wọn, kó wá máa fi pelé wọn. Torí tí ó wà bọ́ sílé wọn, táìpọ́n padà sí tí ó bọ́ sílé Ayílára tó bọ́ sílé ibòmíì, wọ́n ti mọ̀ pé next one ó gbọ́dọ̀ padà wá sílé Ayílára, torí wọ́n ti mọ̀ pé kéṣe ilé Ayílára ló ṣe tán. So ọ̀gbẹ́ni Lèmọ́mù tí ń bú ọba, ó ti gbọ́ba lọ kóòtù fòye lẹ̀. Ṣé bó fún rẹ ló sọ ìwọ Lèmọ́mù yìí alákùnjẹ ni ọ́, ó sọ pé o ti ń jẹ́yàn olórí civil defence ni ọ́ kó o tó di Lèmọ́mù, o ti jẹ́yàn, o ti wà ókè ẹ, ó lóun jẹ ẹ ní Ogun State, òun jẹ chief mọ̀mù ìlú kéréje kan lógun State kó wọn tó débi. Padà sí Ogun State lọ́jọ́ chief mọ̀mù ìlú kéréje tó jẹ lógun State, padà sí bẹ́ẹ̀. Tí bá ráyàn mú kẹ́ni ó tó bọ́ lọ́wọ́ mi yóò ṣe ó tó jẹ. Mo ra mọ́ gẹ̀ẹ́tì ẹ̀. Ọ̀gbẹ́ni kó lórí mọ́mbàr, kó lórí mọ́mbàr. Ìka mi lákàá láti ẹ̀sẹ̀ pé ẹ dòrí mọ́mbàr. Ọ̀gbẹ́ni kó lórí mọ́mbàr jọ. Ọ̀dẹ̀ gbọ́ bá lọ kóòtù. Ẹ tẹ́ bá wí kóòtù, ń wà tọ́ba mẹ́wàá bí ìṣe báwo yẹn mọ́ ronú. Bó bá jáde bọ̀ kóòtù, ń wà tọ́ba mẹ́wọ̀n ni. Gbọ́ màá létí iṣẹ́ náà ló ṣe ṣeun. Ẹ sọmọ Ògbómọ̀ṣọ́ kan bẹ́ẹ̀ bá ti sọ ní ìsìn báyìí, ó sì lọ kó sáfìkéètì pọ̀ Ògbómọ̀ṣọ́ ni ọ́. Yóò lọ kó sáfìkéètì local government wa. Sáfìkéètì ẹ̀fọ́ jì ẹ sọmọ Ògbómọ̀ṣọ́. Àní ẹ mùsùlùmí òsì lè torí pé wọ́n jọmọ ìyá, wọ́n jọmọ ìyá, kí wọ́n sọ pé mùsùlùmí kódà ó tẹ́ wọn lọ́rùn kí kírísítẹ̀ òjò sí ìgbìmọ̀ ní l'Ógbómọ̀ṣọ́ tó jẹ́ ogun Ògbómọ̀ṣọ́ ju ká lọ mú mùsùlùmí Ìbàdàn kó wá joyè Ògbómọ̀ṣọ́ lọ. Ó tẹ́ wọn lọ́rùn kí mùsùlùmí torí ó tẹ́ wọn sọ pé ẹmọ ìyá ẹ̀sìn ní irọ́ ni ẹnu gbogbo ẹ̀ òtọ́ lọ́bọ̀ sọ fún yẹn. Ó tẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ lọ́rùn kí kírísítẹ̀n tó jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ kún lọ fi jẹ fíìsì mọ́ kó kàn mọ́ sí ra kó mọ́ rí kankan kí kó mọ́ lè dá fatia kẹ̀kẹ́ délẹ̀. Ó tẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ lọ́rùn kírísítẹ̀n tí ò dá fatia kẹ̀kẹ́ délẹ̀ kó jẹ́ sí ọmọ Ògbómọ̀ṣọ́ ju kó lọ mú ọmọ Ìbàdàn wípé ọmọ Ìbàdàn tó mọ kéwú wá fi jẹ́ sí ìmọ̀ lọ, torí oyè náà ti doyè ìlú. Tó bá lè mú ọmọ Ìbàdàn jẹ́ sí ìmọ̀ Ògbómọ̀ṣọ́, dájúdájú oyè ìlú ni. So èyí sì mọ̀ wá fẹ́ mọ́ mú nísìsiyìí pé oyè ẹ̀sìn ni, kò sẹ́ni tí ò lè jẹ́, kí ló bá kò sẹ́ni tí ò lè jẹ́. Wọ́n lè sọmọ Ògbómọ̀ṣọ́, ìsọmọlé ayé rárá. Bọ́ọ̀lẹ̀ ń bẹ́jọ́, bọ́ọ̀lẹ̀ ń bẹ́ẹ̀ ìsọmọ Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀ṣọ́ rárá. Mọ̀ wọ́n wá ṣe fídíò yìí fún ẹni torí ó ti tó bí ọjọ́ mẹ́ta tó ti ń gbọ́bọ̀ Ògbómọ̀ṣọ́, tó ń gbé ọba Ògbómọ̀ṣọ́ ránu, tó ń ṣe fídíò fún, tó ń bu táyé lórí mọ́ńbàrì, táyé lórí mọ́ńbàrì, tó mọ̀ bu ọba. Òwò ní dókítọ̀, ó ní mástásì abirùn bí ẹni pé olókàwé jù láyé. Àwọn dókítà tí ń gájá, àwọn dókítà tí ń gájá gbé wa, ó ṣe mo bẹ́tà wọ ìwọ bẹnu wàhálà wàhálà yìí kó lórí oyè. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn ọmọdé ayé wọ́n lè sọ máa àwọn nítorí afẹ́ bábọ̀ nǹkan tí ń wá wò bóyá wàá sọ pé ẹyin ọba lọ jìbìtì ní kó lọ tí ọba mẹ́wọ̀n àbọ̀ wá gbowó lọ́wọ́ ẹ̀, torí ìtẹ̀ mọ́ ìmọ̀ tí ìmọ̀ tó mọ́ ìmọ̀ tó tẹ́ pé gbogbo ọ̀rọ̀ ayé yìí kóòtù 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 kóòtù. Láì kọ́ bá jírí ọba yìí ṣe mùsùlùmí, ọba òkú wá sórí mídíà kọ́ bó wá sọ̀rọ̀ sí òun náà ní wà sórí mídíà. Imam Gandhi, Imam Gandhi, ẹ mọ̀ ṣe kíní kan o. Ọ̀gbẹ́ni bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, àwọn ọmọ ayé wọ́n lè sọmọ àwọn fi oyè wọn lẹ̀ fún wọn, ẹjọ́ mọ oyè ó joyè, wọ́n lè sọmọ àwọn, wọ́n lè sọmọ Ègùn, wọ́n lè sọmọ Ògbómọ̀ṣọ́ gan wá lu ẹ nígbà tí sọmọ Fúlàní ó sì sáré ibi tí wọn náà ti wá lọ́jọ́ sí mọ̀mú bẹ́ẹ̀ bí a ti wá sí ìwà Ìbàdàn bóyá àwòye kan fún ọ kó mọ kágbádá sí gbogbo ọmọ Ìbàdàn, kó mọ kágbádá agbọ́tọmọ yéké